Àlàáfíà níbí. Bàbá o, ẹ káàárọ̀ o, a dúpẹ́. Kà sí nǹkan. Mẹ́wàá wà o, kà sí nǹkan kẹ̀. As in mẹ́wàá wà. Bàbá, bí ẹ ṣe ń wò mí, èèyàn kan ṣẹ̀ mí, as in ṣẹ̀ mọ̀, as in ó ṣẹ̀ mí gan-an. Mo dẹ̀ fẹ́, mo fẹ́ treat fuck up ẹ̀. Ṣé ẹ get mi ni? Mo fẹ́ treat fuck up ẹ̀, mo fẹ́ kẹ́ bá mi wá nǹkan kan tó ṣe pé màá fi treat fuck up ẹ̀. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fẹ́ nìyẹn. Tó bá tí máa ṣe o, ìkà ò dáa o. Bọ́ kí ni nǹkan tó kàn yín bẹ́ẹ̀? Mo ní kẹ́ ṣe nǹkan fún mi. Ẹ ṣe fún mi jọ. Ẹ ṣe ẹnu bí òrùbó mọ́tò. Ah, má bínú, má bínú. Kí ló fẹ́ ṣe fún ọ? Ẹ wo bàbá, nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ kẹ́ bá mi ṣe nǹkan tó jẹ́ pé wọn bí ìyá èèyàn. Ẹ tó bá ṣẹ̀ mí báyìí kí n ó ti yé yín.
Jesus is Lord.
Dagger me, I dagger you. Shank me, I shank you. Ó dáa. Tó bá sì máa ṣe o. Àbí ṣé ẹ fẹ́ cooperate kí n gbá màmú yín lórí? Ó dàbí ìta ń ṣá.
She what?
Ah, má bínú, má bínú. Ní tó ń wó lọ́ mi, ah, jẹ́ ń gbé tú èlé rèé. Ó mọ tó ń pè ní jẹ́ ń gbé tú èlé.
Pregnant?
Jẹ́ ń gbé tú èlé rèé o. Gbà. Sórí kinní tí ó wà lọ́wọ́ ẹ yẹn, bó bá ti fẹ́ lò ó, ó bu díẹ̀ sọ́wọ́. Ó mọ̀ sọ wípé túlẹ̀, túlẹ̀, túlẹ̀ jọ, ó ní Davido ń ké. Aláti ọbọ, aláti ọbọ, ó ní Wizkid ń sọ. Gbogbo orin tọ́lámídé bá sọ, gbogbo ẹ̀ láyé fẹ́ gbọ́. Ẹ́. Ẹ sure tí má ti lò bẹ́ẹ̀ ọmọ. Bẹ́ẹ̀ ni, ìgún máa fi ṣe ìka o, ìka ò dáa. Ok, má lọ lò ó kí n má ṣe kà. Kí ló kàn yín? Ṣé mo sọ pé kà ni mo fẹ́ ṣe ni? Ẹgbẹ́ nu yín sọ̀hún. Mo sọ fún lẹ́ẹ̀kan pé ṣẹnu bí òròbó mọ́tò ẹ̀jìyàn. Ẹ jẹ́ wá ocean. What is this? Since tó bá ti ṣiṣẹ́. What is this, man? No. Ok, túlẹ̀, túlẹ̀, túlẹ̀ jọ ní Davido ń wí. Aláti ọmọ, aláti ọmọ ní Wizkid ń sọ. Tọ́lámídé bá ti wí, òun láyé fẹ́ jó sí. Ìwọ, ìwọ, má bà tiẹ̀ jẹ́.
Will you keep quiet?
Mo máa rí pé mo bà tiẹ̀ jẹ́.
Apostle will hear of this.
Ṣùbẹ́rù ọ̀jẹ̀, wò ó, ijókíjó, ó ní kó máa jó.
Hey! Ayé mi, tèmi bá mi.
Túlẹ̀túlẹ̀ ni kó máa wú kiri láti òní lọ ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Ó rí bẹ́ẹ̀ kó ṣiṣẹ́ bẹ́ẹ̀ o. Túwé, túwé, túwé. Hello. Ah, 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 kí ló sọ pẹ̀lẹ́ sí? Ah, mo ké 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 ké, mo yán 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 yán. Ah, mo wí fún, mo níkà ò dáa, ìkà ò sunwọ̀n, kò sóhun tá a fi ṣe. Gbogbo ẹ̀yin tó ṣe pé bọ́n bá ti ṣẹ̀yìn gbẹ̀san ń ba tiẹ̀ jẹ́, inú yín ò dùn sí ohun rere rí. Àfi kà, inú yín ò dùn sí nǹkan rere rí. Àfi kẹ́ ẹ pa béèyàn bá ṣẹ̀yìn ẹ̀ ní dáríjì. Ah, Olúwa wà o, Ọlọ́run sì wà pẹ̀lú.
Ọlọ́run àtijọ́ ló ń pẹ́ kó tó mú ni. Tìsín yìí àti ilé ayé láti ṣèdájọ́. Mo wí tèmi o, bó bá wù yín ẹ gbọ́, bó sì wù yín ẹ gbà. Eléwèlè.